Jésù yóò dára fún wa, a ó sì rí àánú gbà. Níbi gbogbo tí message yìí bá dé, ọwọ́ gbogbo tó bá pín, lórúkọ Jésù, ayọ̀ Ọlọ́run yóò wà nínú ayé yín. A ò ní rí ìbànújẹ́. God bless you. Apostle Adéníyì Xavier, ọmọ aláyọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, mo wí pé ó ti dára fún wa. Gbọ́, mo fi message yìí tó bá dọ̀dọ̀ yín bá mi rìn. Olúwa mú mi rí bàbá ìránṣẹ́ Ọlọ́run kan sí popular minister of God ní Nàìjíríà yìí, Apostle Suleman. Tí message yìí ibi tó bá dé, mo gbàdúrà ìwọ náà fi ránṣẹ́ tí a fi máa káàkiri. Mo rí wípé bàbá yìí, mo rí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, Olúwa yóò dì wọ́n mú. Ìṣẹ̀lẹ̀ bí kì yóò ṣẹlẹ̀ sí wọn. Olúwa yóò sì di ìjọ wọn mú lórúkọ Jésù. Apostle Suleman ní bóyá ibo náà wà, Benin àbí nǹkan ṣá, bóyá lẹ́dọ̀ bẹ̀ náà wà níṣẹ́ ìránṣẹ́ wọn. Omega Ministry, lórúkọ Jésù, Olúwa yóò gbé wọn ró. Ẹ gbọ́ ohun tí mo rí rèé. Mo rí pé ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀, ó dẹ̀ máa ní agbára gan. Débi pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àwọn èèyàn ń yọ̀ wọ́n gan lórílẹ̀-èdè. Ọlọ́run fi àwọn ìjìnlẹ̀ nǹkan orísun kan yẹn hàn mí, ṣùgbọ́n mo lè má declare gbogbo ẹ̀, ṣùgbọ́n tó pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí wọn, tí kinní yẹn fẹ́ weak wọn gan, débi wípé ọ̀pọ̀lọpọ̀ máa sọ oríṣiríṣi nípa iṣẹ́, nípa Kìrìsìtẹ́nì àbí nípa iṣẹ́ ìránṣẹ́. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, ìjì ayé ò ní gbé wa. Olúwa yóò dì wọ́n mú, yóò dẹ̀ di ẹnì kọ̀ọ̀kan wa mú. Mo gbàdúrà gbogbo agbára òkùnkùn, Olúwa yóò sọ dasán. Ṣùgbọ́n mo rí ìpìlẹ̀ yìí, mo rí orí ọ̀tá wọn, mo á rí ẹ̀gbẹ́ kan, mo á rí nǹkan kan wá dàbí kòkò dúdú kan. Mo á rí pé iná kan ń jó, ń dà, ó ń jó ló, ó jó yàtọ̀ fún pẹpẹ míì. Olúwa sọ fún mi pé kí n wò ó pé iná àjèjì ti wà lẹ́gbẹ̀ẹ́ pẹpẹ, ó ti wà. Pẹpẹ wọn yẹn dúró, ṣùgbọ́n iná yẹn súnmọ́ pẹpẹ wọn. Iná àjèjì ni ó wá ń rú bí èéfín, ó ní ohun àjèjì ti súnmọ́, ti wọlé tọ̀. Mo gbàdúrà ìṣẹ̀lẹ̀ búburú kò ní ṣẹlẹ̀. Lẹ́yìn náà mo wá rí pé oríṣi, débi pé ó kan gọ́fìmẹ̀ntì, débi pé bí kan declare kan lọ clear church yẹn down, headquarter wọn. So ìta àpárá yẹn wà débi pé gbogbo wọn dúró pé connection agbára wà. Ṣùgbọ́n mo rí pé kinní yẹn le gan sà, ó le gan débi pé wọ́n rẹ̀wẹ̀sì. Ìyàwó wọn mo rí pé ó tún fẹ́ gbéra díẹ̀, ṣùgbọ́n kinní yẹn mú wọn débi pé ọlá ànírógun àkóbá. Now mo wá rí orísun, ó pé oríṣiríṣi tó fi hàn mí. Mo rí àwọn ẹ̀dá kan bí wọ́n ti kú, kí wọ́n máa ké fún ẹ̀san, kán lọ ṣiṣẹ́ lórí ìrìn àjò yìí. Gbogbo ẹ̀jẹ̀ yòówù tó ń ké fún ẹ̀san, kọ́lọ́run kó fi àánú gbà wọ́n. Gbogbo ìṣẹ̀lẹ̀ yòówù sá tó lè fẹ́ ṣẹlẹ̀ láti mú wàhálà wọlé sínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, kọ́lọ́run kó díbẹ̀ pa, kí wọ́n lọ ṣiṣẹ́ lórí rẹ̀ lórúkọ Jésù, yóò sì dára fún wa. Mi ò lè má lè máa ṣàlàyé lọ lọ títí títí títí, ṣùgbọ́n mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kíní ẹ̀ dàbí toothpick báyìí tó fi máa ń mú nǹkan jẹ. Ó wá dàbí ẹ̀gún oríṣiríṣi, ó wá pọ̀. Wọ́n á rí àwọn ẹ̀mí oríṣiríṣi kọ́ sí síbẹ̀ dẹ́ pé nígbà tí nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀, àwọn nǹkan tí Olúwa sọ fún mi pé wo orísun nǹkan tó ṣẹlẹ̀ bí ọ̀nà bíi mẹ́rin mẹ́ta, mi ò ní sọ yẹn báyìí. Tó jẹ́ pé bí mo lè pass message yẹn ni tó ń fi lè máa gbàdúrà, but èyí tí mo lè gbà pọ́n sáà gbàdúrà sá. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò fi àánú gbà wọ́n. Apostle Suleman Omega Ministry, Omega ní Edo, Apostle Suleman, lórúkọ Jésù, Olúwa yóò ràn wọ́n lọ́wọ́. Débi pé mo rí pé kinní yẹn fi ó milẹ̀ gan, ó milẹ̀ tó dá oríṣiríṣi lẹ̀ láti tàbùkùn bá oríṣiríṣi Kìrìsìtẹ́nì. Now ẹ jẹ́ kí n sọ báyìí, Olúwa ní pé àwọn nǹkan kan wà pé wọ́n fẹ́ dọwọ́ bo nǹkan yẹn tí ó ṣẹlẹ̀ pé kinní yẹn ò ní lè jáde. Tó bá dọwọ́ bò, pé wọ́n fẹ́ dọwọ́ bò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n kinní yẹn ò sí dọwọ́ bò. Ó wá rú jáde tó jò jáde gan débi wípé wọn ò rí náà yẹn pa. Wọ́n rò pé àwọn máa rí náà nǹkan yẹn pa ni. Ó wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn oríṣiríṣi jáde. Kò dẹ̀ sẹ́ni tí ò ní àwọn nǹkan kan àbí nkejì, ṣùgbọ́n a sọ pé wọ́n jẹ́ aláìpé, mi ò sì dájọ́. Ṣùgbọ́n ohun tó Olúwa fi hàn mí nì, nǹkan kan wà, gbólóhùn kan wà ńbẹ̀ tó wẹ́ pé mo bá fẹ́ sọ bí ẹni tí ó fẹ́ fi wá nǹkan kan ni. Àwọn ọ̀rọ̀ kan wà tí Olúwa fi hàn mí ńbẹ̀ tó jẹ́ pé èèyàn bá sọ pé ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ bẹ̀rẹ̀, tó jẹ́ pé ó kàn wọ́n gan, tó yẹ kí wọ́n ṣe àtúnṣe lórí àwọn nǹkan yẹn. So lórúkọ Jésù, Olúwa Ọlọ́run yóò fàánú gbà wọ́n. Mo dẹ̀ rí wípé mo wá rí ẹ̀dá alààyè kan, ó wọṣọ funfun. Mo dẹ̀ wá rí pé gbogbo mẹ́mbà yẹn ó ń lead wọn jáde, pé wọn kì í, àwọn tó jẹ́ ọmọ òun kì yóò ṣègbé níbẹ̀. Wọ́n dẹ̀ ń lead wọn, wọ́n dẹ̀ ń lead wọn. Ẹ̀dá alààyè yẹn, Wọ́n dẹ̀ lè di àwọn èèyàn jáde. Àwọn èèyàn wá tò síbẹ̀, wọ́n wá ń tò jáde nínú ìjọ yẹn, wọ́n wá ń tò jáde. Mo gbàdúrà, ìṣẹ̀lẹ̀ burúkú ò ní ṣẹlẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò dì wọ́n mú, yóò dì gbogbo wa mú. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run lápapọ̀, Olúwa yóò dì wá mú. So ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́ bí mo ti lè sọ nìyẹn. Lórúkọ Jésù, yóò dára fún. Orúkọ mi kò yí padà. Apostle Adéníyì ẹ̀sìn ọmọ aláyọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bóyá fún díkà àbí kejì, 09018431716. God bless you. Ó ti dára fún wa, ti ráàánú gbà. Ìwà láàyè Ọlọ́run yóò gbé wa ró. Ìran yẹn kún bíi mẹ́ta tí mo ṣẹ́kùn sí fún iṣẹ́ ìrìn, fún ìrìn àjò ìrere kan gbà.